Digbí la wà fáwọn tó bá fẹ́ẹ́ da ètò ìbúra sípò ààrẹ fún Tinubu rú, iléeṣẹ́ ológun ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú ọ̀rọ̀ akin tó ń jáde láti iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè yìí, ó dájú sáká báyìí pé kò sóhun náà tó lè dí ètò ìbúra sípò ààrẹ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, èyí tó máa wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí nílùú Àbújá lọ́wọ́. Bákan náà níléeṣẹ́ ológun orílẹ̀‐èdè yìí tún ṣèkìlọ̀ pàtàkì fún gbogbo àwọn ẹni tó lérò burúkú lọ́kàn láti da ètò náà rú pé kí wọ́n rò lẹ́ẹ̀kan sí i kí wọ́n tó dáwọ́ lé ohun tí wọ́n fẹ́ ṣe, nítorí pé àwọn kò ní í fọwọ́ kékeré mú ọ̀rọ̀ ẹni táwọn bá gbámú pé ó fẹ́ẹ́ da ayẹyẹ ìbúra náà rú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 2023 yìí ní bíṣọ́ọ̀bù kan nílùú Àbújá, Cardinal John Oniyake, sọ pé kò ń ṣohun tó bójúmu rárá báwọn aláṣẹ yìí ṣe fẹ́ẹ́ ṣèbúra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tí ẹjọ́ pé èrú wà lákòókò ìdìbò tó gbé wọlé náà sì wà nílé ẹjọ́ tí wọn kò tí ì mẹ́nu bà rárá. Àwọn òǹdíje dupò ààrẹ méjì kan, Alhaji Atiku Abubakar tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP pẹ̀lú Peter Obi tó jẹ́ ọmọ ẹgbẹ́ Labour ló gbé Tinubu àti INEC lọ sílé-ẹjọ́ pé ọ̀nà èrú ni INEC gbà kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed ló wọlé ìbò. Ṣá alūkkóró ètò ìròyìn fún iléeṣẹ́ àwọn ológun nílẹ̀ yìí, Ọ̀gágun Musa Dan-Malami, ti ní àkókò ètò ìdìbò ti wáyé, ó sì ti lọ, wọ́n sì ti kéde ẹni tó wọlé. Nítorí èyí kò tún gbọ́dọ̀ sí awuyewuye kankan mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé lórílẹ̀‐èdè yìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ló mójútó ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa. Iléeṣẹ́ ológun kan máa ń rí i dájú pé gbogbo ètò lọ gẹ́gẹ́ bó ti ṣe yẹ kó lọ ni. À ń fi àkókò yìí sọ fáwọn aráàlú pé digbí la wà báyìí fáwọn tó bá fẹ́ẹ́ da ètò ìbúra sípò ààrẹ Tinubu rú. Àwa pàápàá ti gbáradì sílẹ̀ fún wọn. À ń lo àkókò yìí láti kìlọ̀ fún wọn pé kí wọ́n lọ́ọ́ tọwọ́ ọmọ wọn bọṣọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò dára wọn lẹ́bi. Gbogbo ohun tó bá òfin mu pátá la máa fi kojú wọn. Ètò ìdìbò ti wáyé, ó sì ti parí báyìí, wọ́n sì ti kéde ẹni tó wọlé. Kò yẹ kí wàhálà kankan wáyé lásìkò tí ètò ìbúra náà bá ń lọ lọ́wọ́. Kí nǹkan lọ déédé wà lára ohun tó jẹ wá lógún jù lọ báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.